Òṣogbo ìlú àró, òròkì àsálà, àrò ìpẹ́ta, àrò pẹ̀tà mọ́pọ̀ o, Ọ̀ṣun Òṣogbo gbà mí o.
Ní aṣojú Ta ni Yorùbá ní ọ̀sán ti tèmi, a gbìyànjú àti wá yẹra wa wò nípa bí a ti ṣe ń mú àṣà wa àti ìṣe wa lọ́kùnkúndùn láti wá kí ìlú rẹ̀ fún wa. A ṣe ìdúpẹ́ kékeré ráńpẹ́ fún un láti fún wọn ní bóyá owó kékeré kan láti ṣe ìdúpẹ́. Ìwọ tó bá rò pé tó bá sùn lọ́yẹ́, o lè kí ìlú rẹ fún wa. Tó o bá lè kí ìlú abínibí tó ti ṣẹ̀ wá, a ṣe ìdúpẹ́ ráńpẹ́ fún ẹ, á fún ẹ ní owó kékeré, ní ẹ̀bùn kékeré.
Òṣogbo Òròkì.
Ọmọ ìlú Òṣogbo Òròkì Àsálà.
Bẹ́ẹ̀ni.
Ṣé lè bá wa kí oríkì ìlú yín tàbí kí ẹ kọrin ìlú yín fún wa?
A lè kọrin ìlú wa fún yín.
Ẹ já gbọ́.
Òṣogbo ìlú àró, òròkì àsálà, àrò ìpẹ́ta, àrò pẹ̀tà mọ́pọ̀ o, Ọ̀ṣun Òṣogbo gbà mí o, gbà mí ọlọ́mọ yọyọ tẹ́lẹ̀ rú àgbo agbára àgbo lọ́sùn fi ń wò mọ́ rẹ̀ kí dókítà ó tó dé àbí mọ́mọ́ dáná lé Ọ̀ṣun là ń pòwe mọ́.
Ẹ ṣe ìyá wa.
Bàbá.
Ẹlẹ́yìí ti lọ.
Ẹ fẹ́ fún mi lẹ́bùn ni.
Ìdúpẹ́ ráńpẹ́ kékeré fún yín.
Ẹ fẹ́ fún
Ìgbẹ́ tí ẹ̀bọ́n sáwá lẹ́kọ̀ọ́ àbá bá wa gba ìgbà kékeré yìí.
àwa lè
Ṣẹlẹ̀ bá a ṣàdúrà fún ilé iṣẹ́ wa wípé kọ́lọ́ má jẹ́ kó bàjẹ́.
Kí ló kọ́ ilé iṣẹ́ yín?
Àṣà àti èdè Yorùbá kó má ṣe parun. So Ta ni Yorùbá lórúkọ iléeṣẹ́ wa.
Ta ni Yorùbá? Iléeṣẹ́ Ta ni Yorùbá ò ní jóná o. Òkè òkè lọ́wọ́ yóò máa ro. Ìṣe àti àṣà ilẹ̀ Yorùbá kò ní parun o. Ẹ ṣé, adúpẹ́ o.